Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń sọ fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Ẹ̀yin àgbà, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ ṣàṣàrò, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ bílẹ̀ Yorùbá yóò ṣe tẹ̀síwájú. Ká má ṣe bá wọn joyè kò kàn mí kò kàn mí tí gbogbo wa ń ṣe. Àfi ká fìmọ̀ ṣọ̀kan kílẹ̀ Yorùbá lè tẹ̀síwájú. Ẹ jẹ́ ká parapọ̀ ò ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Yorùbá, ẹ ṣe rántí wípé kú tó ń gbójú gba ẹni, òwe ló pa fún ni. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura. Ìpànìyàn lọ́tún, ìjínigbé lósì, àgbẹ̀ ò lè lọ sóko, oníṣẹ́ ọwọ́ kò ríṣẹ́ ṣe mọ́. Àfi ká parapọ̀ ò ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí kó dẹ̀ máa dára.
Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú jinlẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú wò. Àwa ṣáà ní ìmọ̀lẹ̀ ọdún lọ́wọ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á fura. Báyé ṣe ń lọ yìí rárá kò máa yé wa. Ìpànìyàn lọ́tún, ìpànìyàn lósì, ìfipábánilòpọ̀ fún àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa. Ìbẹ̀rù ń bẹ, wọn kò lè ṣiṣẹ́ mọ́ ní gbogbo ọ̀nà. Iṣẹ́ ò sí mọ́ fún àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́ kò ríṣẹ́ ṣe nínú ìgboro. Yorùbá, ẹ jẹ́ ká fura. Ọmọ Yorùbá, àkókò ti tó. Ẹ jẹ́ ká lọ sílé, ká lọ sórílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Yorùbá wa, orílẹ̀-èdè Odùduwà. Ọmọ Yorùbá, ó yá, ilé ti yá.
Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Ẹ pín, ẹ pín, ẹ pín, a ti fẹ́ bẹ̀rẹ̀, ẹ pín.
Yorùbá ó lórílẹ̀-èdè mi.
Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Yorùbá ó lórílẹ̀-èdè mi.
Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Ilẹ̀ tó ṣàn fún wàrà àti fún oyin.
Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Iná ilẹ̀ wa dúró dédé.
Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Ilẹ̀ wa tó ń ṣàn fún wàrà tó yín.
Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Ẹ̀yin òbí wa, Ẹ jẹ́ ká lọ lé.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ jẹ́ ká rèlé o.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Ilé ilẹ̀ wa dúró dédé.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá lórílẹ̀‐èdè mi.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá ooo.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Ẹ ṣé ẹ̀yin tí a, ẹ̀yin tí a, ẹ̀yin tí a, ẹ̀yin tí a kí yín o. Ẹ pé ẹ kú Sunday òní o, ẹ kú bó ṣe ń lọ, ẹ kú kó má bàjẹ́. Ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin adùn bárìn mátòṣì, ẹ̀yin akíkanjú ọmọ Yorùbá, gbogbo yín la kí àlọ́ lórí ẹnì kọ̀ọ̀kan. Ẹ má jà pẹ́ lórí ètò jàre. Yorùbá ní bàbá pẹ́ lórí mi, èsì kéèsì yìí ọmọ bá níbẹ̀ ni. Ẹ jẹ́ kan tẹ́ mọ̀ wá ká bẹ̀rẹ̀. Ẹ bá wa pín náà, kí ló dé? Ẹ pín.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan. Òmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ̀yin tí ẹ fún wa ní love, ẹ fún wa ní like, ẹ bá wa pín, ẹ bá wa share. Ẹ̀yin tí ẹ wò wá ní YouTube, please, ẹ bá wa share, ẹ bá wa fi comment yín síbẹ̀, kẹ́ like ẹ, kẹ́ love ẹ, kẹ́ ẹ dẹ̀ bá wa subscribe sí channel yẹn tẹ́ ẹ bá ti subscribe. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé a máa celebrate 7,000 subscribers with the grace of God. Ẹ̀yin náà ni ẹ ti ṣe àti hit 7,000 subscribers by the grace of God. Nínú ọ̀sẹ̀ tá a fẹ́ wọ̀ ya, máa celebrate ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, tá a dẹ̀ máa fi gift sílẹ̀ fún àwọn èèyàn tí wọ́n dẹ̀ máa jẹ gift lóríṣiríṣi. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, ẹlòmíì máa jẹ nǹkan tó níláárí, tó wúlò gan, tó dáa, ó dẹ̀ lè jówó náà la máa fi. Ẹ má worry, nínú ọ̀sẹ̀ tá a wà, ẹ máa announce date yẹn láìpẹ́. 7,000 subscribers, àbá níjọ́ wo náà la bẹ̀rẹ̀ ẹ? Ẹ̀yin náà ni, ìfẹ́ ẹ̀yin ni. Kudos, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ ṣé gan. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Ẹ wá pín eléyìí, ẹ ṣí ẹ̀, torí pé kí ni a fẹ́ bára wa sọ̀rọ̀. Mi ní pẹ́ lórí ọ̀rọ̀ sísọ tó ti bá ní kí n máa sọ lọ, máa fà á gùn bí ọ̀pá ìbọn ni, tó rà máa bí mi nínú. So máa sọ ní ṣókí. Tí bá ti sọ, tí mo ti yànnà náà tí mo fẹ́ sọ, máa ṣí ojú òpó yẹn lẹ́yìn tẹ́ bá fẹ́ pè, kẹ́ bẹ̀rẹ̀ sí ní pè wá wọlé. So a ní pẹ́ rárá lẹ́nu àtọ̀.
Power off.
Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Mo fẹ́ fi àsìkò yìí fún yín ní announcement tí ẹ ti sanwó fún. Lágbára lọ, ó lè jẹ́ ọ̀la tàbí Tuesday, a máa gbé àlejò kan wá sí orí ètò wa. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tá a bá sọ pé ẹni jọ̀wọ́ lọmọlúkà gbé àlejò wá sí orí ètò rí. Ẹ màá wá jẹ́ kó yé yín wípé nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run, màá wá jẹ́ kó yé yín wípé àwa máa ń gbé àlejò, ó ní ọgbọ́n tá a máa máa dá sí, ó dẹ̀ ní bá ṣe ń ṣe é. Láìpẹ́ láì jìnnà, ẹ máa mọ̀. So fún ìdí yẹn ńkọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, mo appreciate yín. A máa lálejò torí pé kí ni rally tí wọ́n fẹ́ ṣe ní United States of America, ìyẹn ní New York tàbí ní Washington tí wọ́n fẹ́ ṣe ń bẹ̀, gbogbo yín ni ẹ ti mọ̀ sí. Ẹ̀yin tí ẹ̀ ń wo fídíò wa lọ́wọ́lọ́wọ́ tẹ́ ẹ̀ tí gbọ́ nípa ẹ̀, ẹ jọ̀wọ́, ẹ bá wa gbìyànjú Láti kópa nínú rally tí wọ́n fẹ́ ṣe yẹn, rally tí wọ́n fẹ́ ṣe níwájú United Nations àti tí wọ́n fẹ́ ṣe níwájú White House. So ẹ jọ̀ọ́, ẹ participate, kí ẹ jẹ́ kó dún, kó dúró déédéé. Ẹ mọ̀ pé ó dàbí pé any moment from now, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní make a preparation. Even the preparation is on fún assembly, àwọn United Nations Assembly. So wọ́n máa ṣe. So àwa ń bẹ̀ yín ni wípé ẹ gbìyànjú kẹ́ participate nínú rally yẹn. Èmi máa gbé àwọn àlejò wa, wọ́n máa ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Yín tẹ́ bá wà lamẹ́ríkà, anywhere you are in United States of America, you are free. Ẹ fly wá, ẹ lóní ticket, ẹ ra ticket, kẹ́ fly wá sí New York, kẹ́ join, kẹ́ jẹ́ ká jọ ṣe kó dáa ní 1 million march náà pé ẹ jẹ́ ká jọ march ẹ̀, káwọn gan mọ̀ pé yes, I mean business. Eléyìí tó wà lẹ́yìn, e no be joke matter o. This one no be joke matter. We wan go and we will go. À ń lọ, a dẹ̀ máa lọ. Ẹnìkan ò lè dá wa dúró. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ àgbàrá ni. Tó bá àgbàrá ń yabọ̀, olóò fẹ́ block ẹ̀, ó fẹ́ block ẹ̀, àgbàrá wá bí gbà lọ ni. Àgbà bí tó bá rí gbà, ó lè gba inú abẹ́ ilé, ó lè gba orí àpáta, ó lè gba inú ihò, ó lè anywhere. Ajá ọ̀nà, á dẹ̀ kọjá, ó lọ nìyẹn. Bí ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá ṣe rí nìyẹn. Àgbàrá ni wá, ààrẹ dì láti àkí ẹ̀. Tó bá jẹ́lé ló máa wó, kó wó, kásá àti lọ ní tiwa. Tèmi nìyẹn. And God bless you once again. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí subscribe sí YouTube channel mi, ẹ subscribe síbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń fẹ́ wa ní Facebook náà, ẹ follow wa. Ẹ má kàn wo fídíò wa nìkan, please follow and share it. God will be with you. God will bless you. I want to appreciate you all. Láì fi àkókò mi ṣòfò, mo sọ fún yín lánàá, mo ní gómìnà kan ni mo fẹ́ torí ẹ̀ wá sórí ètò lénìí. Mo dẹ̀ ti dé torí gómìnà yìí. Mo ti kọ orúkọ ẹ̀ síta, gbogbo yín lẹ ti rí. Gómìnà Babájídé Sanwó-Olú, torúkọ ẹ̀ tí àwọn kan ti yí padà tán sọ di Sanwó Ikú. Mr. Governor, ó ṣeni láàánú wípé you are a disgrace, total disgrace to Yorùbá race. Mr. Sanwó-Olú, you are a total disgrace sí àwa ọmọ Yorùbá. Ó dojú ti ra ẹ, ó dojú ti family ẹ, ó dojú ti ẹbí ẹ, ó dojú ti àwọn tó jẹ́ tiẹ̀. Babájídé Sanwó-Olú. Àpò àsùnwọ̀n ẹ ó ti kún àkúnya tí ń dùndú tàbí bàtà èèyàn tó bá dẹ̀ ti ń dún ládùnjù, ó ṣetán tó fẹ́ ya ni. Babájídé Sanwó-Olú, ìkọjá yìí ẹ lórí àwa ọmọ Yorùbá, ó fẹ́ sọra ẹ di ọba lórí àwa ọmọ Yorùbá, ó ti ń pọ̀ lápọ̀jù. Babájídé Sanwó-Olú, ẹni bá fẹ́ kó pín, ẹni bá wù kó má pín, kò kan Ọmọlúkà. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, gbogbo wa ló kàn. Bó ṣe kan ọmọdé ló kan àgbà, bó ṣe kan ọkùnrin ló kan obìnrin, bó ṣe kan nílé ló kan àlejò. As I'm talking to you, as you are watching this video, o ò lè sọ fún mi pé o ní ẹbí ẹyọ kan tó wà lẹ́kọ̀ọ́ láti ìlú tiẹ̀ tí ìwọ ti jáde. From all the states in Yorùbá land, má sọ fún mi pé wọn ò rí èèyàn kan nínú ẹbí ẹ tó wà lẹ́kọ̀ọ́. So ọ̀rọ̀ yìí, ó jọ kan gbogbo wa ni. Bó ṣe kan ojú ló kan imú, tó kan ẹnu, tó kan everywhere. Ẹ jẹ́ kí mi sọ fact fún ẹ, Babájídé Sanwó-Olú. Ibi tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe àṣìṣe ẹ bọ̀ nígbà EndSARS, olórí ògbóyà, wọ́n pa èèyàn, ó deny, òkúkú sọ pé ò mọ̀ sí. Báwo ni irú kan bẹ́ẹ̀ yẹn ṣe fẹ́ ṣẹlẹ̀ ní àkàtà ẹ as the chief security officer of the state, chief executive officer of the state? O ò mọ ibi tí irú ẹ ti ṣẹ̀ wá. Babájídé Sanwó-Olú, o ò mọ̀ sí gbogbo àwọn tí ẹ ṣekú pa. Babájídé Sanwó-Olú, ó ń ṣe àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọn á bínú sí ẹ, Babájídé Sanwó-Olú, tó o bá ṣe àtúnṣe. Babájídé Sanwó-Olú, ibi tó ti bẹ̀rẹ̀ àwọn mistake ẹni mò ń sọ fún ẹ, tó ń ṣe àṣìṣe, ó ṣe àṣìṣe lákọ̀ọ́kọ́, ó wá ní àròjinlẹ̀ gbogbo. Ah, in fact, when I read your profile, I was so disappointed pé ó ka ìwé tó tó yìí, ó ní àwọn experience tó tó yìí, kí ló wá dé tó wá ṣubú nírú àkókò yìí?
Babájídé Sanwó-Olú, ìwọ ṣe àṣìṣe alákọ̀ọ́kọ́, o ò lè ro àròjinlẹ̀ kó o gbá revise, kó o padà sẹ́yìn, kó o retrace steps ẹ, bóyá wàá lè mọ ibi tó yẹ kó o gbà. O ò ṣe é, o tún wọ o from pit to pit, from fry pan to fire ló wá ń fọ̀rọ̀ ẹ̀ ń ṣe. Ó wá ń ṣe àṣìṣe lórí àṣìṣe, àṣìṣe ẹ̀ wá ń lé kéńkà sí lójoojúmọ́. Babájídé Sanwó-Olú, gbogbo Yorùbá jọ fi ìmọ̀ ṣọ̀kan pé wọ́n fẹ́ ṣe Àmọ̀tẹ́kùn. Mo fẹ́ lè sọ pé kò sí gbogbo ìpínlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá tí ò sáyìn Àmọ̀tẹ́kùn, àfiwọ́ nìkan, Babájídé Sanwó-Olú. Lọ ní àròjinlẹ̀, ó ti ṣe àwọn tó nílẹ̀, ó ṣe àwọn tó láyé. Ẹ jẹ́ lọ, ẹ jẹ́ rí Mr. Governor, Ọlọ́run ló ń fìyàn sípò. Máa jẹ́ kó understand pé kò sí ẹni tí Ọlọ́run bá fẹ́ yẹ̀yẹ́, ẹni tí Ọlọ́run bá fẹ́ tẹ́, kò ná Ọlọ́run lẹ́ni tí láti mú láti ibi tí ò expect kó wá sọ di nǹkan. Tó bá sọ di nǹkan, ó fẹ́ kó lè ráyè farabalẹ̀ tẹ́ dáadáa lójú ayé ni. Máa fún ẹ example is in the Bible. Ṣé o fẹ́ sọ fún mi pé Ọlọ́run ò mọ̀ tẹ́lẹ̀ ipe Sọ́ọ̀lù ipò máa da òun Ọlọ́run ni? Ọlọ́run mọ̀ ọ́, but he chose Saul anyway. Ó ní ẹ fòróró yàn, wọ́n fòróró yàn án, ó di ọba lórí Ísírẹ́lì. Kì í ṣe pé Ọlọ́run ò mọ̀ pé ibi tí ọ̀rọ̀ Sọ́ọ̀lù máa padà sí nìyí. It's in the Bible. Bíbélì sọ, ó ní kí wọ́n tó lóyún ẹ nínú ni mo ti mọ̀ ẹ́, kán tí ó ṣẹ̀dá ẹ mo ti mọ̀ ẹ́, mo mọ ìgbà tí wàá wà láyé, mo mọ ìgbà tó ò ní sí láyé, mo mọ gbogbo ìrìn àjò ẹ. Ọlọ́run mọ̀ ọ́. So he knows much about Saul. Ó mọ bí Sọ́ọ̀lù ṣe máa jẹ́, bó ṣe máa gbé ìgbé ayé ẹ̀, bó ṣe máa gbé ìgbésẹ̀ ẹ̀ títí tá a fi dọjọ́ ikú ẹ̀. Ọlọ́run mọ̀ ọ́, ṣùgbọ́n síbẹ̀ Ọlọ́run fẹ́ kó lè tẹ́, ó sọ di ọba lórí Ísírẹ́lì. At the end of the day, Sọ́ọ̀lù ṣe àṣemáṣe sí Ọlọ́run, ó fulfill tó fẹ́ fulfill yẹn. Kí ló gbẹ̀yìn ẹ̀? Ẹ̀tẹ́ ni. As a matter of fact, a bá follow ìtàn, ọmọlẹ́yìn ordinary ọmọ ogun lásán, ordinary ènìyàn yẹ́lẹyẹ̀lẹ, èèyàn yẹpẹrẹ ló pa Sọ́ọ̀lù. Sanwó-Olú, the same steps ló ń take, but the difference between Saul and you ni wípé Saul ò ráyè padà sẹ́yìn kó retrace steps ẹ̀, kó tètè sá padà, kó sọ fún Ọlọ́run pé, "Ọlọ́run, kí ni mo ṣe? Dáríjì mí àwọn àṣìṣe mi sẹ́yìn, dáríjì mí, kọ́ mi, tọ́ mi." Opportunity yẹn ìwọ ní báyìí, ṣùgbọ́n o kọ̀, o ò fẹ́ lò ó, fẹ́ kí ìrìn àjò tiẹ̀ náà dàbí ti Saul. Má jẹ́ kó jọ ẹ́ lójú. Gómìnà tó dà kò sẹ̀yìn Ọlọ́run. Ọlọ́run ló ń fi ìyàn sípò. Babájídé Sanwó-Olú, Ọlọ́run ló ń fìyàn sípò. It is God. Kò sí ipò tó lè dìmú ní ayé yìí tí Ọlọ́run ò mọ̀ sí. Babájídé Sanwó-Olú, he makes you the governor of Lagos State. Àwọn tó mọ, tó ka ìwé jù ẹ́, àwọn tó merit governorship yẹn jù ẹ́, àwọn tó fi gbogbo nǹkan nà ẹ́ mọ́lẹ̀, wọ́n wà ń bẹ̀. Ọlọ́run ò pick wọn. It is in the Bible. Nígbà táwọn ẹ̀gbọ́n David tí wọ́n ń jáde lóríṣiríṣi, àwọn tó sígbọ́nlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, tó giant, tó rẹwà lọ́kùnrin, tó dùn ún wò, Ọlọ́run ní, "Má wo ẹwà wọn, má wo títóbi wọn, má wo gíga wọn. I don't pick them. I have my favourite." Àwọn tó jù ẹ lọ dáadáa, tán mọ̀wé jù ẹ, tán lówó jù ẹ, tán ní gbogbo nǹkan jù ẹ, wọ́n wà lẹ̀ lẹ́kọ̀ọ́. Ọlọ́run ní, "Mi ò wò yín, ẹni tí mo fẹ́ lò ní torí pé kí dẹ̀ ni ó níbi tó ń lọ." Babájídé Sanwó-Olú, ó ti ṣe Ọlọ́run, ó dẹ̀ ti ṣe ènìyàn, ó ṣe àwọn irúnmọlẹ̀, ó ṣe àwọn tó láyé. Babájídé Sanwó-Olú, jẹ́ kí wá sòótọ́ kan. Lẹ́yìn tó o ṣe àṣemáṣe àkọ́kọ́ nígbà EndSARS, o ò ní àròjinlẹ̀ kó retrace yẹ. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní rebels against the Yorùbá. Ibi tó ti bẹ̀rẹ̀ sí ní dìde ogun, tó dìde ọ̀tẹ̀ sí ìran Yorùbá nìyẹn. O mọ̀, Babájídé Sanwó-Olú, ipe èyí tó pọ̀ jù nínú àwọn tó ń pè ní yahoo yahoo yahoo, ọmọ Ìgbò àtọmọ Yorùbá ló ń ṣe.
Kí ló bí ọ̀rọ̀ yahoo? Ṣé orílẹ̀-èdè lè jẹ́ orílẹ̀-èdè tó dáa kí inú òbí gan máa dùn pọ́mọ òun ṣe yahoo ni? Don't let me deceive you. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí gan nínú wọn dùn sí, wọn á sọ fọ́mọ pé lọ ṣe, ìwọ náà, ìwọ gan lọ ṣe, kò sáà tí mo wálé kébi má pa wá. Ẹ́ ìlú ni ò dáa. Tí ìlú bá dáa, kò sí òbí tó fẹ́ rú ẹ. Ńgbà tẹ́yìn fúnra yín bá fúnra yín la ojú yín sílẹ̀ tí gbogbo nǹkan bàjẹ́ ní ojú yín. Man must look for survival. Babájídé Sanwó-Olú, ó di ọ̀tẹ̀. Ibi ọ̀rọ̀ EndSARS, ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní dìtẹ̀ mọ́ Yorùbá. Wọ́n pa Yorùbá, wọ́n bà ẹrù jẹ́, wọ́n bà nǹkan jẹ́. Are you not aware? Babájídé Sanwó-Olú, wọ́n ní kán sign Àmọ̀tẹ́kùn into law, ó kọ̀, ó sign yẹn. Babájídé Sanwó-Olú, a tún agitate ipe ó dáa kí Yorùbá lọ. Tí ìbá ṣe wípé ẹ jẹ́ elérò tíntín ni, Bọ̀dá Jídé, ẹ jẹ́ elérò tíntín, tó bá jẹ́ pé ẹ ní èrò tó gbòòrò, tẹ́ ẹ ní ọkàn akin, tẹ́ ẹ ní ọkàn bíi ti tẹ́ ẹ fẹ́ ṣe bí ènìyàn bíi ti Ọlọ́run, àtẹ̀gbà pé ènìyàn ò lè ṣe bí Ọlọ́run láéláé, ṣùgbọ́n tẹ́ ẹ fẹ́ fi ọkàn yín bá Ọlọ́run rìnrìn àjò, let me put it that way, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ìbá sàn, ìbá dáa tí Yorùbá bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Call yourself a nationalist. Call yourself a governor. You swore an oath to defend the constitution that is killing your people. And you are happy. You are still proud of that constitution. The constitution that is killing your people, that is depriving your own people, your own blood, your kinsmen, that is depriving them of the rightful place tó yẹ kán wà, that makes them third class citizen in their own land. Babajide Sanwo-Olu, you are not aware of this. Ẹ mọ̀ sí. Ìyẹn lọ, à ń agitate aláàfẹ́ gba Yorùbá nation. Ẹ tún dìde ogun against wa. Babájídé Sanwó-Olú. Babájídé Sanwó-Olú, a ṣe rally l'Ógùn State, a single person ò kú o. Babájídé Sanwó-Olú. A kúrò lógùn, a ṣe rally ní Ọ̀yọ́ State nìbàdàn pẹ̀lú bí Ṣèyí Mákindé ṣe ya wèrè tó. Wọn ọlọ́pàá ò yìnbọn sẹ́yìn kan ṣoṣo nú wa o. Èèyàn kan ṣoṣo nú wa ò dẹ̀ yìnbọn sọ́lọ́pàá, àyìnbọn sáàmì. A ṣe rally wa peacefully lọ́yọ́ State. A kúrò lọ́yọ́, a kọjá sọ́ṣogbo. A ṣe rally lọ́ṣogbo, èèyàn kan ṣoṣo ò kú o, abẹ́rẹ́ ò sọnù. Babájídé Sanwó-Olú. A kúrò lọ́ṣogbo, wọ́n wá sí Ondo State. A ṣe rally yẹn l'Ondo State. Abẹ́rẹ́ ò sọnù, ẹyẹ ò sọnù, èèyàn kan ṣoṣo ò kú, ẹ̀mí kankan ò lọ. Babájídé Sanwó-Olú. A kúrò lóńdó, a lọ sí Èkìtì. Ẹyẹ ò sọnù ńbẹ̀, abẹ́rẹ́ ò sọnù, kò dẹ̀ sí ìjà, kò síta, nobody fight. Babájídé Sanwó-Olú, why tó jẹ́ ti Èkó lọ́dọ̀ ẹ ló wá yàtọ̀? Babájídé Sanwó-Olú, it shows yìí pé o ti dúró gẹ́gẹ́ bí ọlọ̀tẹ̀ sí ìran Yorùbá. And if you want to talk, wàá sọ wípé òun ṣiṣẹ́ fún àwọn aráàlú, wàá lóun jà fún àwọn aráàlú. Ṣé àwọn aráàlú tí wọ́n ò tiẹ̀ tẹ́tí sílẹ̀ sí, tó ò gbọ́ ohun tí wọ́n ń sọ? A good leader must be able to have a listening ear. I am not teaching you because in every ramification ló jù mí lọ, and I admire you as a leader. There's nothing bad in that. You are a leader and I respect you. But let me tell you the fact. Ìwọ fúnra ẹ ti mú orúkọ ẹ, o ti ń bàjẹ́ lọ. Babájídé Sanwó-Olú. You don't think about the future. Babájídé Sanwó-Olú. Ọ̀dọ̀ ẹnìkan ni wọ́n ti pààyàn ní gbogbo rally tá a ṣe. Wọ́n pààyàn, wọ́n yẹ̀yẹ́ àwọn èèyàn, wọ́n bà àwọn èèyàn jẹ́ yẹ́mọ̀yàmá, wọ́n arrest, wọ́n kó wọn sínú cell. Babájídé Sanwó-Olú, Yorùbá land. Mr. Governor, mo fi yín, mo fi wé Sọ́ọ̀lù, but there is possibility kí ìrìn àjò yín kó wá yí padà kúrò ní ìrìn àjò Sọ́ọ̀lù, kó padà sí ìrìn àjò David, ìyẹn Dáfídì.
Ó lè padà bẹ́ẹ̀. David náà ṣẹ̀ sí Ọlọ́run, but ó tètè gbọ́n, ó retrace step, ó padà, ó tètè bọ́ Ọlọ́run sọ̀rọ̀, ó bá Ọlọ́run sọ̀rọ̀, ó ṣe ìfẹ́ inú Ọlọ́run, ó tu Ọlọ́run lójú. Babájídé Sanwó-Olú, you can do the same thing because it's not too late for you. Gbogbo ìpààyàn lọ́tún lọ́sì tó ń ṣẹlẹ̀ ní South West, káti àwọn àgbà pé kì í ṣe gbogbo South West ló jẹ́ governor lé lórí. You are a governor of Lagos State alone. Gbogbo àwọn attack tó ń ṣẹlẹ̀ within the vicinity of Lagos State, you are not aware, Mr. Governor Babajide Sanwó-Olú. Ẹ gbọ́ sí gbogbo bọ́n ṣe ń kó àwọn strange people wọ Lagos State. Babajide Sanwó-Olú, you keep mute because of your paymaster or because your godfather, or bóyá ìwọ fúnra ẹ ló dẹ̀ think nínú ara ẹ pé, "Yes, I won't say a word," or you are not aware of this, Mr. Governor. Repentant Boko Haram from the north tó kó aṣọ sójà sí lọ́rùn, tó ń kó wọn wá síbí, àtàwọn tó ń tẹ̀ kó aṣọ sójà sí lọ́rùn, tó ń load sínú mọ́tò màlúù, tó ń kó sínú tírélà, tó ń kó wá wọ Èkó, wọ Èkó, you are not aware, Mr. Governor. Kí ni step tó o take, Babájídé Sanwó-Olú, láti place àwọn security tó o jẹ́ tiẹ̀, kó o place wọn sí gbogbo entrance tó wọ Èkó? Any trailer tó bá load àwọn unknown people bọ̀ wá sí Lagos State, kẹ́ ẹ máa return wọn, kẹ́ ẹ máa dá wọn padà. Kí ni step tẹ́ take, Babájídé Sanwó-Olú? Hey, olórin yẹn ní rẹ́rẹ́rún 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 rẹ́rẹ́rún. Olórin kan ló kọ, ó ní rẹ́rẹ́ márùn. Ìkan tó wá parí ẹ̀, ó ní yóò lẹ́yìn o, yóò lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò lẹ́yìn o, yóò lẹ́yìn, yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn o, àjàǹtí ele. Babájídé Sanwó-Olú, yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn o, àjàǹtí ele. Nígbà the only thing tó ń ṣẹlẹ̀ ní wípé ńgbò bá máa délẹ̀ tán, you have second plan. Ẹni plan, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ political leaders pátápátá lẹ ní second plan. It happens in Afghanistan. Ngbà táwọn kan pariwo fún wọn, "Hey, terrorism mà ti fẹ́ gba everywhere, wọ́n mà ti fẹ́ wá take over, wọ́n mà ti fẹ́ ṣe," àwọn tó jẹ́ leaders wọ́n pẹnu mọ́, wọn ò sọ̀rọ̀. Kí nìdí? They have second plan. Wọ́n ní plan B. Gbogbo àwọn elite, gbogbo àwọn leaders tó ní private jet, tó ní international passport, tó ní kí lorúkọ passport táwọn ìjọba máa ń lò, lórúkọ tó ń pè diplomatic passport àbí kíní kan, tó ní gbogbo ẹ̀, gbogbo wọn ló kọ̀ tí ò sọ̀rọ̀. Ńgbà tó dé gbọ́n, oní private jet gbé private jet, ó di wọ́n fò lọ. Àwọn tó ní passport tó jẹ́ ti kíní kíọ́n, wọ́n fò, gbogbo wọn sá lọ. Àwọn wo náà fi sílẹ̀ sílùú tó ń jìyà? Àwọn aráàlú. And that is what you people are trying to do to us. Tó bá ti délẹ̀ tán gbágám, ẹ̀ gbé flight yín, ẹ̀ fò lọ nìyẹn. Ẹ̀ gbé passport yín wọ́n, ìwọ ń pápá, ìwọ nà, ẹ ti fò lọ. Ẹ fi àwa sílẹ̀ ká máa fojú wa rí ikú, ká máa fojú wa wí náà. But má guarantee yín wípé yóò lẹ́yìn Governor Sanwó-Olú, ó máa lẹ́yìn. Bẹ́ẹ̀ ṣe dákẹ́ síre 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 tẹ́ ẹ̀ sọ̀rọ̀, tó ń kó àwọn oríṣiríṣi people were coming in, trooping into Lagos, àtàwọn tí ò tiẹ̀ ń ṣe Yorùbá, you did nothing about it, Mr. Governor. Well, it's left for you. Mo ti sọ, ìrìn àjò ẹ, ọ̀nà méjì ló pín sí. Ìrìn àjò ẹ, mo fi wé ọ̀nà méjì, mo fi wé Sọ́ọ̀lù tàbí Dáfídì. You are currently on the track of Saul. Ó níbi tí Sọ́ọ̀lù parí ìrìn àjò ẹ̀ sí. Olórin yẹn kọ́, tó bá rántí, ó ní ìgbẹ̀yìn ayé mi Má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù tó bẹ̀rẹ̀ lọ́dọ̀ Olúwa, tó parí ẹ̀ sọ́dọ̀ Sátánì. It is better, it's not too late now, Mr. Sanwó-Olú, kẹ́ ẹ padà, kẹ́ ẹ di David. Change from being Saul to David, because nígbà tí David ṣe àṣìṣe, ó tọ̀ Ọlọ́run lọ ni, ó reverse gbogbo ìrìn àjò yẹn, ó padà sẹ́yìn, ó wo ibi tó ti ṣe àṣìṣe, ó padà, ó correct ẹ̀, ó bẹ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ forgive ẹ̀. Ṣùgbọ́n Bíbélì sọ pé a ò lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kórè ọ̀fẹ́ máa pọ̀ sí. It's not possible. O ò lè máa pa wá, kó máa pa wá, kó máa pa wá, kó máa fìyà jẹ wá, ká di third class, fourth class citizen lórí ilẹ̀ bàbá wa. O ò lè continue gbogbo kinní wọ̀nyẹn kó máa sọ pé kọ́lọ́run dáríjì ẹ́. He will never listen to you. He will never listen to you. Governor Sanwó-Olú, imagine ká sọ wípé orílẹ̀-èdè Yorùbá tuntun nírú ẹ ti dìde pé come and build, wá ṣiṣẹ́. You cannot even be yourself. There is nothing bad tí wọ́n bá sọ pé èèyàn ní godfatherism, èèyàn ní godfather, èèyàn ní gbogbo ẹ̀. Èmi ò, a lè sọ pé kò sí ní tó burú nínú ẹ̀, right? But you must be yourself. Why can't you be yourself, Governor Sanwó-Olú? So it's left for you to change from being a Saul or to David. It's left for you. The baton is in your hands. It's left for you to decide. Ṣùgbọ́n ìkìlọ̀ tèmi ń sọ ni wípé ẹ má dìde ọ̀tẹ̀, ẹ má dìde ogun sí ìran Yorùbá. Because if you believe you are defending the people, you are not defending anybody, you are defending yourself. As a matter of fact, you are not even defending yourself, Mr. Governor. Oh, defend ara ẹ. Mr. Governor, ẹ jẹ́ kí èmi sòtítọ́ ọ̀rọ̀ kan fún yín. Níbi tí ọ̀rọ̀ dé dúró ń sìn, Yorùbá fẹ́ lọ. This is what you knew. Ó lójú, ó lójú, ó lójú orílẹ̀-èdè ní Áfíríkà tó lè sọ pé kí ilẹ̀ Yorùbá kó lọ sinmi. Kò tí bí ọ̀ṣọ́pọ̀ wà. Gbogbo GDP, gbogbo economic everything tí ilẹ̀ Yorùbá ní, tó ń bá fi lé orí òtítọ́ àti òdodo, kò sí country náà láfíríkà tó lè meet up pẹ̀lú nǹkan tí Yorùbá ní, which you knew. If you stand by the truth, Babájídé Sanwó-Olú, tó dúró lórí òtítọ́ àti òdodo with what is in Lagos pẹ̀lú Ogun State, kẹ́ ẹ mú Ọ̀yọ́ mọ́, kẹ́ ẹ mú Ọ̀ṣun mọ́, mú Ondo State mọ́, mú Èkìtì mọ́, kò sí state náà, kò sí country náà yìí ní gbogbo Áfíríkà tó lè sọ pé kí Yorùbá lọ jókòó. This is what you knew, Mr. Governor. I still don't see any reason tẹ́ fi máa dúró against that Yorùbá cannot go, Mr. Sanwó-Olú. Ẹ lọ ronú, ẹ lọ ro àròjinlẹ̀, Babájídé Sanwó-Olú. Àwọn kan ló gbè yín ní Sanwó ikú, èmi ò tí ì gbà pé Sanwó ikú ni yín, because I believe man can change. Mo dẹ̀ ti sọ, mo ti fún yín l'option. Currently you are Saul. It's now deep. Ó kù sí ọwọ́ yín láti sọ wípé I don't want to be Saul, I want to be David. Saul made a mistake, kò retrace mistake yẹ, ó dúró lórí mistake yẹn, ó dẹ̀ parẹ́ mọ́ bẹ́ẹ̀, ó parun, ó ṣègbé. David make another mistake, ó retrace mistake ẹ̀. Bíbélì sọ clearly, ó ní Ọlọ́run pé David ní ẹni bí ọkàn mi. Imagine, ẹni bí ọkàn mi. Ah, oh my God, Màmá mi Adéjọkẹ́ Adélànwá, kò mà ní bàjẹ́ fún yín o. Ẹ káàbọ̀ sórí ètò. Adéjọkẹ́ Adédàpọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn ètò. Imagine, ó pè ní ẹni bí ọkàn mi. It's in your hands láti decide pé, ok, mo fẹ́ máa ṣe Sọ́ọ̀lù mi lọ. No, mi ò ṣe Sọ́ọ̀lù mọ́, mo fẹ́ ṣe David. Àwọn méjèèjì ló jọ ṣe mistake níwájú Ọlọ́run, ṣùgbọ́n ìkan gbọ́n, ìkan ò gbọ́n. Think deeply. Governor Sanwó-Olú it's now. Ẹ̀yin èèyàn wa, tẹ́ bá fẹ́ pè, ẹ jẹ́ n fi nọ́mbà síbẹ̀: 070. Ẹ mú fóònù, ẹ mú báírò, ẹ mú ìwé, ẹ mú nǹkan tẹ́ máa fi kọ́: 07046092484, 07046092484. WhatsApp nìkan ni o. Ẹ bẹ̀rẹ̀ sí ní pé bẹ́ẹ̀ yẹn, ó máa dún. WhatsApp only, WhatsApp only. Mo ti pin ní nọ́mbà yẹn, mo ti pin yẹn síbẹ̀, so ẹ pè é. WhatsApp nìkan ni o. Mo ti pin yẹn. Ká gba ìpè méjì tàbí mẹ́ta káràndọ̀. Message tẹ́mi fẹ́ sọ, mo ti sọ. Ìtọ́lọ́run dẹ̀ rán èmi lèmi ń sọ. Ẹ lè sọ pé ìgbà wo lọ́lọ́run sọ bẹ́ẹ̀ fún ẹ? God, everything I say, Ọlọ́run ló fi sí orí mi. Tó bá dẹ̀ ti ń débẹ̀ ni mò ń sọ. I must say it, it is God. Kò sí ipò tó wà láyé tí Ọlọ́run ò mọ̀ sí. Ọlọ́run mọ̀ sí. Ọlọ́run lè gbé ẹ sí ipò kí ó lè jẹ́wọ́ títóbi ẹ̀. Ọlọ́run dẹ̀ lè fi ẹ́ sí ipò kó o lè wá jẹ́wọ́ bó ṣe fẹ́ tẹ́ dáadáa. Ṣé Ọlọ́run ò mọ̀ wípé ọba Ẹ́rọ́dù, wípé ó máa jẹ́ bákan kó tó di pé Ọlọ́run sọ di ọba ni? So mélòó mélòó la fẹ́ sọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀? Kò sí ipò tó lè dìmú tí Ọlọ́run ò mọ̀ sí. It now depends on you. Governor Sanwó-Olú, ṣé o fẹ́ ṣe Sọ́ọ̀lù ni àbó o fẹ́ ṣe Dáfídì? Orílẹ̀-èdè kan làwọn méjèèjì jọ rú. Àwọn méjèèjì dẹ̀ ṣẹ̀ sí Ọlọ́run, ṣùgbọ́n ìkan padà sẹ́yìn, ó retrace ẹ̀ṣẹ̀, ó bẹ Ọlọ́run, ó ṣe àtúnṣe, ó nífẹ̀ẹ́ gbogbo aráàlú, gbogbo aráàlú nífẹ̀ẹ́. Ìkejì, ó nífẹ̀ẹ́ aráàlú lóòótọ́ náà, àwọn aráàlú dẹ̀ nífẹ̀ẹ́, ṣùgbọ́n gbà tó ṣẹ̀ sí Ọlọ́run, tó ṣẹ̀ sí ènìyàn, ó kọ̀, kò padà sọ́dọ̀ Ọlọ́run, kò retrace step ẹ̀. Mr Governor Babájídé Sanwó-Olú, ẹ retrace ẹ àṣìṣe yín, kẹ́ ẹ padà. Gbogbo ìrìn àjò Yorùbá lásìkò yìí kò ṣẹ̀yìn Ọlọ́run. It is the work of God. Ọlọ́run ò kàn déédéé gbé irú àwa yìí dìde, kò kàn déédéé gbé Ọláyọmí Kòìkí dìde, kò déédéé gbé Yèyé Dára dìde, kò déédéé gbé Bàbá Àròpọ̀ dìde, kò déédéé gbé Olóyè Sunday Ìgbòho, kò déédéé gbé wọn dìde, kò déédéé gbé Lady K dìde, kò déédéé gbé anybody nínú wa dìde. There must be reason tọ́lọ́run fi sọ pé ẹ dìde, tọ́lọ́run ṣe fi sí ọ ní ọpọlọ, tó fi sí mi lọ́pọlọ, tó fi sí gbogbo àwọn tí mo dárúkọ yẹn lọ́pọlọ pé, ok, ó yá, stand up and go and talk, ẹ lọ ṣiṣẹ́ yìí. It is God plan Ọlọ́run ni, and nothing will change it. It has to come to reality. Ọlọ́run ló ń ṣe, èèyàn ò dẹ̀ lè bọ́ Ọlọ́run jà. It is èèwọ̀ ní Yorùbá ti sọ, èèwọ̀ ní, it's a taboo. You can't fight God, you can't challenge God. Èèyàn ò lè bọ́ Ọlọ́run jà. Èèwọ̀ ni mẹ́ni bọ́ Ọlọ́run jà o. Ẹni bá bọ́ Ọlọ́run jà o, àríjà Ọlọ́run o. Èèwọ̀ mà ní mẹ́ni bọ́ Ọlọ́run jà o.
Power on.
First call, ìpè mẹ́ta péré la máa gbé, three calls péré kánádà.
Paired.
Mo ti jẹ́ṣẹ́ mi, ó kù sọ́wọ́ yín. Ẹ gbóhùn sókè, à ń gbádùn yín. Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín o. Ẹ sọ̀rọ̀, à ń gbọ́ yín. A dẹ̀ ti ń gbọ́ yín báyìí o, ẹ̀yin lẹ sọ̀rọ̀ síta. Tọ́, ẹ̀yin lẹ sọ̀rọ̀ síta o. Ok.
Yẹn ń kọlura. Ah, àwọn èèyàn ti rẹ gidi láti pè. À ń gbádùn yín o, ẹ gbóhùn sókè.
Hello, sir.
Hello.
Ẹ káalẹ́ sir.
Ẹ mà ṣeun wa o, à ń gbọ́ yín o.
Ẹ kúrọ̀lẹ́ sir, ẹ kú ètò sir.
Ẹ ṣé gan, a dúpẹ́ o.
Ọlọ́run ó jẹ́ ṣe ṣe sir lágbọ́ Ọlọ́run.
Àmín, àṣẹ Èdùmàrè.
Gbogbo àwọn ọ̀tá Yorùbá, Ọlọ́run mọ̀ lágbọ́ Ọlọ́run.
Àṣẹ o.
Yorùbá lè sàn la fẹ́. Lágbára Ọlọ́run, 2023 kò ní sí election.
Àmín.
Masha Allah.
Àṣẹ Èdùmàrè, àṣẹ lọ́lọ́.
Ẹ ti gbọ́.
Àmín, àṣẹ. Ẹ ṣeun.
Ẹ ṣe gan. Ẹni bá pín in ní sir.
Ẹ ṣé gan, a dúpẹ́ o. Tó, ẹ jẹ́ ká gbà pé bí méjì sí ká round up torí àkókò, message tá a fẹ́ múlẹ̀ àti jẹ. Ẹ̀yin tí UK, ẹ prepare fún rally. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní diaspora, ẹ̀yin náà ẹ bá ẹ múra náà, ẹ join wọn, ẹ jẹ́ ká jọ ṣe.
Hello, sir.
Ẹ ló, ẹ gbóhùn sókè, à ń gbádùn yín o.
Hello.
Yes sir.
Ẹ rà sir. Ẹ kú ètò sir.
Ẹ ṣé gan.
Ẹ kú ètò, ẹ kú, yes sir. Ẹ rà.
Yes sir.
Ọlọ́run á máa fún yín ṣe. Ojú òde ní tì yín lágbára Ọlọ́run.
Àmín, àṣẹ Èdùmàrè.
Hello, sir.
À ń gbádùn yín o, à ń gbọ́ yín.
Jẹ́ gbogbo tí wọ́n ṣe yẹn, gbogbo tí wọ́n ṣe yẹn, ẹ fi wọ́n àtàwọn bá ní ẹ fi wọ́n sílẹ̀. Ẹ jẹ́ kó máa ṣe lọ.
Ó dáa, ó dáa.
Ẹ jẹ́ kó máa ṣe lọ.
Ẹ ṣeun.
Because àwọn rò pé àṣegbé wà ní. Ṣùgbọ́n kò sí àṣegbé, àṣepamọ́ ló wà.
Kai.
Torí gbogbo wọn dákẹ́, wọ́n wòran.
À ń gbọ́, ah, tún connect.
Tí kan náà àwọn olóṣèlú yẹn sọ wípé, hello sir.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Hello sir.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Tí kan náà àwọn, ok sir, tí kan náà àwọn olóṣèlú yẹn sọ wípé ẹni tó bá nípa pé kí Nàìjíríà kó pín, pé kò mọ̀ nǹkan tó ń ṣe. Àwọn gọ́lọ́ mọ̀ nǹkan tí wọ́n ṣe. Àdúrà tèmi ni wípé gbogbo ẹ̀dá kẹ́dá, ènìyàn kéènìyàn tí ó bá fẹ́ ká gba Yorùbá nation, Ọlọ́run máa fi wọ́n rúbọ fún wa ni.
Àṣẹ Èdùmàrè.
Lágbára Ọlọ́run.
Àṣẹ.
Ọlọ́run máa fi wọ́n rúbọ fún wa.
Àṣẹ.
Torí nǹkan tá à ń jà fún yìí kì í ṣe torí tiyín nìkan, torí gbogbo ìlú ni.
Bẹ́ẹ̀ni.
Lára nǹkan yìí náà ló tún wá jẹ́ wípé àwọn Yorùbá tiwa náà, wọ́n tún jẹ́ problem fún wa. Ṣùgbọ́n mi mọ̀ pé tó bá jẹ́ èpò nínú àlùkámà, Ọlọ́run máa yọ wọ́n sọnù lágbára Ọlọ́run.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ̀yin náà tẹ̀lé ń jà fún wa, nígbà tí iṣu yìí bá jiná tán, àní fi ń ṣàwátì lágbára Ọlọ́run, tọmọtọmọ, tẹbí tará wa. And then ọ̀gá wa náà, bàbá Sunday Ìgbòho, gbogbo ibi tó bá wà, ààbò Ọlọ́run á dájú lórí wọn lágbára Ọlọ́run.
Ẹ ṣeun.
Àti bàbá wa Professor Oyèbánjí.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan sa, ẹ̀kú ètò, Ọlọ́run á dúró tì yín o.
Àmín, àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun o.
Làálàá yín kò ní já sásán lórí Yorùbá nation yìí lágbára Ọlọ́run.
Àmín, àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun.
Ẹ ṣe gan sa.
Ẹ ṣe. Ẹ jẹ́ ká gba ìpè ẹyọ kan sí ká round up. Ẹ jẹ́ ká gbà pé kan sí ká round up. Àwọn kan ti ń pè wá látẹ̀kan tán ti ń gbìyànjú àti connect. Okay. Hello, ẹ gbóhùn sókè o. Reconnecting the network. Ẹ jẹ́ ká máa. Ẹ ṣeun, ẹ gbóhùn sókè, à ń gbádùn yín o.
Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ọlọ́run á dúró tì í.
Àmín.
Ṣe rí ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe gbogbo ètò yìí, Ọlọ́run á dúró tì í lọ́kàn.
Àmín.
Because ẹ̀yin lẹ ṣí gbogbo wa lójú, lẹ ṣí wa lọ́kàn, lẹ ṣí wa ní. Ṣe rí àwọn ará bíi, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe, wọ́n ti fi Nàìjíríà kọ́rọ̀ jọ. Wọ́n wò ó pé tó du àbá dúró bọ̀ làwọn ti fẹ́ bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ táwọn fi Nàìjíríà kó jọ bọ̀ làwọn ti fẹ́ bẹ̀rẹ̀. Nǹkan tó ń ṣe wọ́n nìyẹn. Àwọn àgbààgbà ẹlẹ́sìn tó yẹ kó tún sọ̀rọ̀, àwọn bàbá wa tó yẹ kó sọ̀rọ̀ tá à lè dárúkọ, tí wọ́n mọ̀ pé ó yẹ káwọn dúró ti kíní kan jọ wá kò lóko ẹrú ká jà fáwọn ọmọ wa tó ń bọ̀.
Wọn ò fẹ́ ká free. Ah, network. Wẹ́, network yẹn ó ń ṣe ségesège. Ẹ bá wa pè, ẹ tún pè, ẹ tún wa pè, ká gba ìpè ẹyọ kan sí ká máa lọ. Only one call sí ká round up. Ìpè kan péré sí ká round up. Ah, lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ wà l'Amẹ́ríkà, tẹ́ wà ní UK, 1 million march tí ó fẹ́ wáyé, bó ṣe máa wáyé l'October 1st ní UK, bẹ́ẹ̀ náà ló máa wáyé l'Amẹ́ríkà. But tó dà yín pé march kan náà máa wà, mo mú sọ fún yín pé àlejò kan máa wá bí either Monday or Tuesday, that is ọ̀la tàbọ̀túnla, a máa gbé wọn wá tó máa wá bá wa ṣe ètò ń bí lẹ́kùnrẹ́rẹ́, so that ẹ wá à gbé wò síra, so that a lè mọ̀ bóyá eléyìí tó máa kọ́kọ́ ṣe ní tó sọ pé ó máa wáyé ní on the 14 àbí on the either 14 or 15 of September. So wọ́n á ṣe àlàyé ẹ̀ fún wa lẹ́kùnrẹ́rẹ́. Láti Amẹ́ríkà, right?
Ọmọlúkà.
Màmá mi, màmá mi o.
I'm proud about you. I'm so happy for you.
Thank you, my mommy. Inú mi dùn. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣeun.
Gbàdúrà ní tiwa lórí ibú.
Ẹ ṣeun, àmín, àṣẹ Èdùmàrè.
I'm so happy, I'm so happy. Ẹ dẹ̀ tó pé ọmọ ọkọ ni ẹ̀ ṣe kọ ẹ̀ ṣe ọmọ àlè àtọ̀.
Ẹ ṣé, mummy mi, mo dúpẹ́ mà, ẹ ṣeun.
Lórílẹ̀ ìlérí náà àjọ máa débẹ̀ ni wọn ní fi wá ṣàwátì.
Àmín, àmín, àṣẹ Èdùmàrè, àmín.
Mo appreciate yín gan-an ni, mo appreciate yín, mo dẹ̀ like
Ẹ ṣeun, mummy mi.
yín, I'm so happy.
Thank you, ma.
God will thank you.
Ẹ ṣé, ẹ ṣé.
Ọlọ́run bá wa dúpẹ́ fún yín o.
Àmín, àṣẹ Èdùmàrè.
À ń gbàdúrà fún yín, a wà lẹ́yìn yín, a lè má jáde nínú social media, but Ọlọ́run rí ọkàn wa nípa ọ̀rọ̀ ìrìn àjò Yorùbá Nation.
Ẹ ṣeun.
Mo dẹ̀ mọ̀ pé ó ti wá sí ìmúṣẹ.
Ẹ ṣé mà, àdúpẹ́. Ẹ ṣeun, mummy wa.
Hello.
À ń gbọ́ yín mà.
God will honour you.
Amen.
God will honour you. God will bless you. He will stand by you.
Amen.
And all the agitators in Jesus' name.
Amen. Ẹ ṣé mà, àdúpẹ́ o.
Nílẹ̀.
Network ní issue tún ti lọ. Wá a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ dúró láti àárọ̀ tí ẹ ń gbọ́ wa lórí ètò yìí. Message tí mo mú wá, mo ti sọ, ó kù sọ́wọ́ Governor Sanwó-Olú, bóyá òun ṣetán láti ṣe àtúnṣe, bóyá ó fẹ́ kí orúkọ òun wọ inú ìwé ìyè ti ìran ọmọ Yorùbá, tí wọ́n á máa sọ nípa ẹ̀ nígbà tó bá yá wípé àwọn báyìí báyìí ló jà, ẹni báyìí báyìí wà lára àwọn tó ràn wá lọ́wọ́ tí a fi gba òmìnira ilẹ̀ Yorùbá. Ó kù sọ́wọ́ Sanwó-Olú láti decide, láti pinnu lọ́kàn ẹ̀ pé mo fẹ́ kí orúkọ mi wà ńbẹ̀. Èmi ń sọ fún yín o, mo ń tún sọ, Olóyè Sunday Ìgbòho ti kọ orúkọ ẹ̀ sílẹ̀ ní ibi tí ó délé ní. Bí ikú bá tiẹ̀ dé, Olóyè Ìgbòho fúnra ẹ̀ ó ti kọ orúkọ ẹ̀ sínú ìwé ìyè. Yorùbá ò ní gbàgbé ẹ̀ láéláé. Mọ̀rọ́bà gan, kí ni ikú tó fẹ́ pa? Ikú kan, ẹni bá ní kí Ìgbòho kú, ẹni náà ní kó kú, ẹni yẹn ní kó gba ikú ẹ̀ kú. Ẹni tó bá rokú sí àwọn ni kó máa nìṣó sọ́run. Ẹni bá rokú sí mi, àwọn ni kó máa nìṣó sọ́run. Ẹni bá sọ pé kí n kú ṣáájú ògo mi, ẹni yẹn ni kó máa nìṣó sọ́run. Ẹni bá ní kí n kú ṣáájú Yorùbá Nation, ẹni yẹn ni kó kú ṣáájú mi. Bàbá mi, ẹ gbóhùn sókè. Ẹ ṣeun sà.
Àbá Ọmọlúkà.
Ẹ ṣe wá wà lórí ètò ni o.
Mo mọ, ẹ pẹ̀lẹ́, kú ètò, mo ń bá yín lọ, mo ń bá yín bọ̀ lórí ètò náà ni.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ dá sí, ẹ dá sí.
Ẹ pẹ̀lẹ́, Olúwa máa fún yín ṣe lórúkọ
Àmín, àṣẹ Èdùmàrè.
Gbogbo àtẹwọlé yín ló máa yọrí sí rere, ẹ ní ṣàṣe.
Àmín, àṣẹ Èdùmàrè.
Agbára náà.
Àmín, àmín.
Ẹ gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ lórí àwọn gómìnà, ẹgbẹ́ ni mo lè sì pátápátá. Jẹ́rí nǹkan tí mo kàn tẹ́mi think ni o, just the way I perceive it ni wípé ṣe rí àwọn most àwọn gómìnà yẹn, particularly àwọn tẹ́ ń darúkọ yẹn, gbogbo wọn pátápátá, tẹ́ bá la inú wọn délẹ̀ délẹ̀, kò sẹ́ni tó máa sọ pé inú òun dùn sí bí nǹkan ṣe ń lọ yìí, àfẹni tó bá jẹ́ pé kò ń ṣe ẹlẹ́ran ara nìkan ló kù. Ṣùgbọ́n ipò táwọn wà, especially contract táwọn ti sign, though it is 4 years, I don't know how many years táwọn gómìnà Nàìjíríà máa ń lò lórí kíni wọn, it's a contract.
Four. It's four.
Ẹhẹ́n.
It is a contract. Ẹni tó bá tẹ bá tẹnu wọn dáadáa, àwọn gan nǹkan tó máa go through lábẹ́lẹ̀, ẹni tó bá lóbi inú wọn á ti pín sí kọ́nà, ẹni tó bá láàbúrò ìlẹ́gbọ̀n wọn á ti bá wọn sọ òdodo ọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ wọn ṣòro láti sọ pé ọkùnrin ọ̀kan dédé lè sọ pé àwọn ò ṣe mọ́ tàbí bàbá làwọn fẹ́ àwọn ò ṣe kíní yẹn mọ́. So it is very difficult fún wọn ní position tí wọ́n wà yẹn. Àwọn gan ò lè wait kọ́ tí wọ́n kó pé kí wọ́n kúrò bẹ́ẹ̀ kan jẹ́ private citizen, ṣùgbọ́n particular nìkan tó find out ní pé àṣírí wọn ti tú, àwọn náà dẹ́ mọ̀ tó gbogbo wọn ti ń di in agony. Wọn ò mọ, wọn kàn mọ báwọn ṣe lè express ara wọn ni. Ṣé ẹ ti understand? Bí agony ni wọ́n wà báyìí, but àṣírí wọn ti tú. That is the victory táwa ti ní lọ́dọ̀ wọn ni pé àṣírí wọn ti tú. Gbogbo nǹkan tí wọ́n ń bò mọ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tójú ọmọ ìlú rí, ojú àwọn ọmọ ìlú ti rí nísìnyí. Ní ibùn gan kí wọ́n ti ẹ̀ dìbò yan ẹlòmíín síbẹ̀, mọ̀ pé díẹ̀ díẹ̀ kí ni ti ń ṣèǹjì, ó dẹ̀ ti bọ́ lọ́wọ́ wọn, wọn lè hàn rí ọgbọ́n ta sí mọ́. Ṣé ti understand? Àwa la kàn máa là ní gbẹ́sẹ̀ wa kó lórí pedal tá à ní jẹ́ kí kó rẹ̀ wá, ó dẹ̀ máa ṣe é ṣe lágbára Ọlọ́run. Ṣé ẹ ti gbọ́?
Ẹ ṣé gan, máa dúpẹ́ sà.
Olúwa Olúwa fún yín ṣe sà, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun. Ẹ ṣé gan.
It is well.
Thank you. Tó àní rí ju báyìí lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ dúró tì wá látàárọ̀, tí ẹ kánjú, tí ẹ dẹ̀ farabalẹ̀ gbọ́ ohun tí a sọ pẹ̀lú wóróworó tí gbogbo wa tí mò ń sọ. Mo appreciate yín, mo dúpẹ́. Ẹ̀yin tí a ní Facebook, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tí YouTube, mo appreciate yín. Tẹ́ bá ti subscribe, ẹ subscribe síbẹ̀, ẹ má gbàgbé. And don't forget my second channel ní YouTube tí mo ní kẹ́ bá mi subscribe sí, that is Daily African TV. Ẹ bá mi lọ subscribe síbẹ̀, Daily African TV ni. Ẹ ṣé gan. Ẹ dẹ̀ gbìyànjú, ẹ máa bá wa wo fídíò wa dáadáa, ẹ máa bá wa pín. Ọ á dá fún yín. Ó ní èmi ò kàn fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ ní máa kan máa kan lóye kan, ó ti kan kékeré à gbogbo wa ló máa kan. Ẹni àbúrò Sowore tí wọ́n padà nù, wọ́n mú wọn pa, wọ́n gbé bọ́ sínú mọ́tò, ìbọn wọnú mọ́tò lọ pàdánù sínú mọ́tò yẹn ní straight. Máa kan máa kan ní lórílẹ̀‐èdè tá a wà, ìlú tó lọ́ba, tó níjòyè, tó ní president, tó ní governor, tó ní gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká ti parí ètò. Well, thank you very much. God bless you all. Ọmọlúkà is my name. Ẹ má fi wálẹ̀, ẹ má gbàgbé o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ nawọ́ sí wa, bó ti wù kó kéré, ó kéré ló ń sọ̀yàn dáhùn. Ṣé mọ̀ pé èmi ò níbi tí ẹ ti máa tẹ star, tẹ́ ẹ ti fún wa ní star tá a fi sọ pé a fẹ́ rí gbà. Mi ò dẹ̀ fi àpò owó mi síta débi tẹ́ ẹ sọ pé ẹ sáré bá wa fi nǹkan síbẹ̀. So ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá sọ pé tó a fẹ́ ran Ọmọlúkà lọ́wọ́, ẹ contact number tí mo gbé sílẹ̀ yẹn, that is 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07046092484. That is my number. Ní WhatsApp nìkan ni o. Tẹ́ bá pè direct, kò ní lọ. WhatsApp nìkan, ẹ kàn send message tàbí kẹ́ ẹ pè. Tẹ́ bá pè mí tí mi ò gbé, ẹ fi message síbẹ̀ pé "I want to speak with you." Màá pè yín nígbà tí àyè yẹn bá ti wá yọ. Tó Ọlọ́run ò ní fi gbogbo yín sílẹ̀. Lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá máa ṣojú ẹ, ó máa ṣojú mi, ó máa ṣojú ẹ̀mí ìyàwó ẹ, ó máa ṣojú ẹ̀mí ìyàwó tèmi náà, ó máa ṣojú ẹ̀mí ọkọ ẹ, ó máa ṣojú ẹ̀mí ìyàwó tèmi, ó máa ṣojú ẹ̀mí àwọn ọmọ wa, ó máa ṣojú ẹ̀mí gbogbo wa. Torí pé kí ni? Wọn ò ní fi wá ṣàwátì ìgbà tí a bá gba Yorùbá Nation. Ó ò ní bógun lọ o. Àwọn ọlọ́tẹ̀ lá bógun lọ, àwọn lábá ogun náà lọ, àwọn làwọn alálẹ̀ fi máa ṣe tutù tá a máa tẹ̀ kọjá, tá a fi máa wọ orílẹ̀-èdè wa tuntun. Yorùbá Nation is a must, nothing will change it. Àṣẹ Ọlọ́run ni, ìmọ̀ Ọlọ́run ni, èrò Ọlọ́run ni, ète Ọlọ́run ni. Ó dẹ̀ di dandan kó di mímú ṣẹ. Oòduà gbè wá o. Ẹ ṣeun, ẹ pín.